Ó jẹ́ kí ìrìnàjò ayé mi rí báyìí. My mom was not like this before. Kì í ṣe nǹkan tí mummy mi fi train wa lélẹ̀. Ó ń gbé wa lọ sí church. When we were going to Deeper Life, everything was going fine, because Deeper Life ló ti bí wa. We were born in Deeper Life, we grew up in Deeper Life. Condition ló ṣẹlẹ̀ pé owó ilé and everything ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn la fi padà wá sọ́yọ́ yẹn. Ó ti sú mi because I don't know. There was a day I messaged you, I wanted to share my experience, but I don't know because kò sí mo ṣe fẹ́ sọ̀rọ̀ náà, it used to still affect my mom and I don't want anything tó wí pé mo máa dájú pé mo fẹ́ gbé ọ̀rọ̀ ìdílé síta. I wish I want to I wish I can I will I wish I will get the man contact. I wanted to reach him. Kẹ́ bá mi bí wọ́n pé àwọn èèyàn kan fẹjọ́ sùn yìí pé ẹ bá ìyàwó àwọn sọ, ẹ bá àwọn ọmọ àwọn sùn, bàbá, kí ló tó fi rí bẹ́ẹ̀ débi tí máa yí wá useless dé. There was one ọmọ kan ní around the church yẹn gbà yẹn. Ọmọ tí mo sọ yìí kò gbádùn, ọmọ tó yẹ pé kò gbádùn yẹn ni wọ́n gbé ẹ̀kọ́ àbí nǹkan kan fún pé kó kiri lọ. This particular man yìí bá sùn débi pé wọ́n lọ́nà ló yọ wọ́n, stroke gan ò bá gbá wọn mú. Owó tí mo fún wọn sí mi pé kán fi gbalé ńgbà yẹn, mọ̀ sí mi lọ fi bail wọn lọ ní police station. Wọ́n níyàwó kan wà lọ́dọ̀ wọn. Ìyàwó tó wà lọ́dọ̀ wọn, ìyàwó níyàwó ni o, ó fi lé ọkọ tiẹ̀ sílẹ̀ wá fẹ́ wọn ni o. Mr. Rotimi, mi mọ nǹkan tí ẹ lè ṣe fún mi, ẹ gbà mí. I just want my mom to leave that church. I just want her to leave that church because ó ti sú mi, ó ti sú mi. Kò jẹ́ kí, kò tiẹ̀ jẹ́ kí èmi gan ní ìrìnàjò mi, ìrìnàjò ayé mi gan ní síwájú. Kò jẹ́ kí ìrìnàjò daddy tàwa náà kó lọ síwájú. Our daddy is trying his best. Ojoojúmọ́ náà ń ṣiṣẹ́. Mi ò lè parọ́ fún yín, every time tí mummy mi, mumsy mi bá, popsy mi bá ní àfẹ́ pẹ̀lú mummy mi, nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí wọn ni.
Chai.
Nǹkan burúkú, because the driver, àwọn tó máa ń fi tó bá ra mọ́tò yẹn, àwọn tó máa ń báyọ̀ gbé mọ́tò travel ni. Ní àwọn wọn ra mọ́tò lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ gbé lọ sí East àbí Abuja. Iṣẹ́ tí daddy mi ń ṣe ni. Every time nǹkan burúkú yìí ṣẹlẹ̀ sí popsy mi, I don't even know how to open up to him. Mi mọ̀ nǹkan burúkú oríṣiríṣi. Another one is happen very, ó happen báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí daddy mi. I'm just putting him in prayer because I calm down. Mo máa ń try best nǹkan pé gbà mí gan káwọn méjèèjì kan máa ríra wọn kí ni pé wọ́n máa sùn mọ́ra wọn. Mo máa ń try ẹ̀ nǹkan lè go smoothly. Níbi tí mo ní a sọ̀rọ̀ pé máa yẹn fẹ́ bá wa sùn gbà yẹn, tá a sọ fún pé lọ bá mọ́ sí mi níbi iṣẹ́.
Ìtúsílẹ̀ dé òmìnira dé òtítọ́ dé, ẹ ṣe fọ́npẹ̀t.
Pásítọ̀ àti àbúrò wọn, wọ́n dẹ̀ combine together, wọ́n dẹ̀ nà máàlù yìí. This is the only person máàlù yìí tó jẹ́ àbúrò sí mi, ẹni yìí nǹkan nìkan ló dúró fún wa, òun ló ń tọ́jú wa nígbà tí mumsy wa was not there. Ẹni tí mo sọ yìí ti ṣaláìsí. Ẹni yìí nìkan ló dúró fún wa, ló dúró tí wa, òun ló ń tọ́jú wa, òun ló fún wa lówó jẹ, àtàbúrò mi tó ń kọ́ṣẹ́, àtẹ̀mí náà tí mo ń ṣiṣẹ́. Then I was working, then I was mo ṣiṣẹ́ oṣù, mo ń ta access phone accessories. But then he nìkan, he was the only one that stood by us. Everything was going upside down for me. I was like, wọ́n gbọmọ lọ́wọ́ mi, mi gẹ́tara mi, ọ̀tá mi gan ti fẹ́ di wèrè gbogbo bá tí wọ́n sọ yìí. They were beating this man. My mom was there, she didn't say anything.
Ọ̀pọ̀lọpọ̀ ló ṣíà fídíò kan pẹ̀lú mi nípa pásítọ̀ tó fún ìyá lóyún tó tún gba ojú Jésù ti bó báyìí. Jésù ti fẹ́ parí change of name ẹ̀. Ẹ máa bá wa share ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ̀ kó tó di pé a mọ̀ play voice note yín tá a fẹ́ gbọ́ tó lágbára yìí. Náà ní ọ̀sẹ̀ yìí, a rí wípé ìròyìn tó ń lọ káàkiri ni wípé pásítọ̀ kan ó mú ọmọ ìjọ Ó rọ́ yó. Orúkọ Jésù ló fi rọ ọmọ ìjọ yó. Orúkọ Jésù náà ló fi mú ọmọ ọmọ ìjọ yìí. Ṣé ká sọ pé pásítọ̀ yìí fẹ́ ṣe oògùn àìkú ni tàbí àwọ̀rò? Tó bá dẹ̀ jẹ́ pé tí kí wọ́n mọ̀ káàkiri gbogbo àgbáyé sìn ẹ, ó ṣe dáadáa, torí wípé irú ò lè mọ́ ṣàìṣẹlẹ̀. À bí mo ṣe wà mí ní parọ́ tàn yín. Bẹ́mi àti àwọn comrade ṣe máa ń sọ, ṣe rí ọ̀rọ̀ ó dó mi, ó bá mi sùn, ó kókó bọ̀ mí lábẹ́ and everything. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ọ̀pọ̀ nínú ẹ̀yin obìnrin yìí náà, ìtẹ́yìn náà ní ṣe ń bẹ̀ ló pọ̀. Ìyá àtọmọ, my beautiful sis, mo rí ọlá ọlá. Ó yẹ ká sọ̀rọ̀ o. Ẹ má bínú pé mi ì tí ì pè yín and settle down náà ní díẹ̀ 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 díẹ̀. Ìyí tí ẹ̀yin obìnrin náà ní ṣe ló pọ̀ jù. Lóòótọ́, ọ̀pọ̀ nù yẹn sọ wípé Awíkoko kì í ṣojú lásán, ṣùgbọ́n ọ̀pọ̀ gbà ló jẹ́ wípé ojú lásán ni. Mo sọ nǹkan kan fún wa ní last live video, Jumije Bumarin 54. Now, ó wà nílé ìjọsìn, pásítọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe sí ẹ, bóyá wọn náà dẹ̀ ló ń ṣe sí pásítọ̀. Ṣíṣe ṣà ń wáyé síra yín, ẹ̀ ń jù síra yín, ẹ̀jọ́ hàn. Ọ̀pọ̀ gbà lóye pé n tí mo gbọ́ àti àwọn tí mo ti access tí mi ìgbé síta, mo find out wípé èyí tí obìnrin míì fẹ́ jẹ lọ́wọ́ pásítọ̀ ló fà tí wọ́n ṣe ń dóra wọn. It was when the money was not forthcoming in as the lady expected. Ìtorí ẹ̀ ni ọ̀rọ̀ ṣe dọ́dọ̀ Àwíkòkò. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá ti fẹ́ wá bá mi sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ì fi sentiment ṣe é. Irrespective of nǹkan táwọn bloggers bá ń sọ, ẹ máa rí wípé mi ì dá wọn lóhùn, mi ì ráyè rárá. Màá lọ ṣe 12 hours láàárọ̀ dalẹ́ ọ̀ látàárọ̀ láti alẹ́ dàárọ̀. Lẹ́yìn ìgbà tí n bá ti ju nǹkan tí mo máa jù síta, táwọn èèyàn dẹ̀ ń gbọ́ tán mú lò, màá wá jókòó ti blogger tí ò níṣẹ́ tó ń fò káàkiri, àbí màá wá jókòó ti blogger tí ò níṣẹ́? Èmi ń ṣe blogger. Gbogbo àwa tá a wà lórí Ìfàjà Movement, a kì í ṣe blogger. We are human rights activists, religious victims fighter. Àwa là ń jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n bá ti forúkọ Jésù, Ọ̀rúnmìlà tàbí Muhammed tán bá ti fi yàn yín jẹ, tán fi gba pátá nídìí yín. Pásọ̀ wá ń ṣe sí ẹ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ ti wá múra yín, ẹ ti ń kira yín mọ́lẹ̀. Mo dẹ̀ ti fi ṣe yẹ̀yẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà wípé ẹ dúró ná. Lẹ́yìn ìgbà tẹ́ bá pe orúkọ Jésù níta, tẹ́ speak in tongues tán, nígbà tẹ́ bá dénú ọ́fíìsì, torí inú ọ́fíìsì ni pé obìnrin míì gan ò ní ẹ̀ ní class. I am not sorry to say, ọ̀pọ̀ náà ẹ̀yin obìnrin, ibi tá a gbé yín sí gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá wa, ibẹ̀ kọ́ la bá yín. Ṣé a lè sọ tọrọ fúnra wa? Bóyá òní lẹlòmíì máa unfollow mi. Mi ń ṣe tó ń wá followers, mi ń ṣe ni tó ń wá ojú rere èèyàn. Òótọ́ yẹn tó bá ti délẹ̀, jẹ́ ká jù fúnra wa. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé kì í ṣe pásítọ̀ ló ní issue náà. Kò sí bí pásítọ̀ ṣe lè gbé rẹ̀ ga tó, àwọn bàbá Adébóyè ò lè jáde, Olúkọ̀yà, Kúmúyì, gbogbo wọn yìí, wọn ò lè wá fi ògùn ẹ̀ búra wípé marriage àwọn ò ní turbulence. That is the truth. Marriage will always have the up and downs, right? Now, if that were to be so, a pastor tí ò tiẹ̀ ní guarantee ẹ̀mí mímọ́ tó àwọn bàbá yín tó rẹ́yìn lẹ́mọ instrument tẹ́ fi ń wọn anointing wọn, tẹ́ fi máa rò wípé ibi táwọn bàbá yìí ti dé láyé, bàbá àwọn bàbá tiwa tá à ń sọ̀rọ̀ sókè àdébẹ̀ láíláí, wọn lè débẹ̀. Owó tí wọ́n ti ní, wọ́n lè ra ìran wa pa. Ṣé bẹ́ẹ̀ máa ń sọ? Integrity tí mo gbé dání, tí Adébóyè bá ta gbogbo nǹkan tó ti fi irọ́ Bíbélì tó ti fi kó jọ, Kò ra integrity mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. I'm telling you the truth. In tí mo dẹ̀ ní, kò sí kankan nínú àwọn pastors yín tó ní òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní àti conscience, and conscience is far worth much more than rubies, worth much more than anything in the world, conscience. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fi bú mi pé ẹ àwọn bàbá tẹ̀mí sọ̀rọ̀ sí, olórí burúkú yín, àṣìírè yín, iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi ra private jet? Ẹ béèrè. Olórí burúkú yín, bàbá yín ń gun ọ̀kadà, bàbá yín ń gun wọ́n ń rubírí sọ pé your fathers that are working with useless shirts on their necks, they are far worth much more than tens of Adeboye put together. If you don't want to accept it, you can leave it. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń jáde wípé àwọn bàbá tẹ̀ ń bú yìí, wọ́n lè rà nípa, wọ́n lè ṣe kinní kan, olórí burúkú ẹ̀, bàbá ẹ̀ tó wà lé tó ń ṣe wàhálà 24/7 lórí pé kó mọ́ bá a di tó dà yìí. Your father, our fathers, our mothers tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ò mú kan mọ́kan, tí wọ́n ò gbé Bíbélì yìí láti fi kó ọrọ̀ ayé jọ, they are far worth much more than tens of thousands of Adébóyè, Oyèdépò, Kúmúyì, Olúkọ̀yà àti gbogbo àwọn ọmọ tán bí nínú ẹ̀mí. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ já mi tí n bá parọ́. So if you are coming with that ideology pé bóyá tó bá sọ̀rọ̀ sí mi ó máa dùn mí, ó yẹ kó kọ́kọ́ lọ béèrè pé báwo lọmọ ẹ ṣe dàgbà, what was his upbringing like? Torí wípé àwa yìí jẹ́ rántí orúkọ lady yìí ná, Adéṣọlá Alimi, very one of the most beautiful ladies ta ní ní Faculty of Agric ní set mi ni. Wọ́n ṣe PYTP ní ọdún náà 2004. Níwájú education ní portion títí wọ́n wà. Ẹ jẹ́ gbọ́n tí mo fẹ́ sọ yìí. Ìjọ náà mo dẹ̀ ti máa ń disturb Adésọlá pé ìwọ ọmọ ẹ̀jẹ̀ afẹ́, mo fẹ́ràn ìwọ ọmọ ẹ̀yìn, mo fẹ́ràn ẹ̀, máa make ẹ. Ó kàn rí báyìí ni. Àwọn ọmọ UI tá a bá jọ ṣe tán, tó bá wà lórí live lẹ́nu àti mẹ́rin tí mò ń sọ, ó máa yà wọ́n lẹ́nu pé mò ń ask Adésọlá out ń gbà yẹn. Very beautiful lady, ó rí rùmùrùmù dáadáa and she still beautiful now. Reason tó ṣe máa yà wọ́n lẹ́nu pé Rótìmí ò tiẹ̀ kì í bẹ̀rù rárá pé àwọn ọmọ tó top ń gbà yẹn àná, èmi ò mọ̀ bóyá ó top o, as long as n bá ti ní sincerity pé mo fẹ́ fẹ́ ẹ. Now, kí ló ṣẹlẹ̀ ni pé èmi pẹ̀lú ọ̀rẹ́ mi Túndé Lágàtà, àwa rìn dé ibẹ̀ ń jọ yẹn, ibi táwọn ti ń ṣe PYTP. Hello Desola, ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ látijọ́ yìí, ẹ ìwọ ló ní ilé tí mo fẹ́ gbé, ìwọ ló ní ilẹ̀kùn tí mò ń kàn, ẹ ìlù tí mò ń lù yìí ó dùn ṣíwọ́ létí kó o gbórin tí mò ń kọ. Mo kó sí lórí, mo ṣe gbogbo ẹ̀. Ó wá sọ nǹkan kan jọ yẹn, ó ní, "Rótìmí, ra yogurt fún mi, Super Yogo. Tó bá rà fún mi, màá sọ yes lẹ́ni." Mo ní sórí òkú ìfarapamọ́ fẹ́ ní máa sin. Tó bá yẹ pé torí Super Yogo, èlò dẹ̀ náà ń ta Super Yogo gbà yẹn? Bóyá ₦50. Arúkòkò ò ní ₦50 lọ́wọ́ ń jọ́ náà lọ́hùn wàláì. Débi wípé ẹ̀wà tá a fẹ́ lọ jẹ gan nílé, èmi àti Túndé Làgàtà ọ̀rẹ́ mi, best friend mi ń gbà yẹn, àwọn ọmọ UI mọ̀ wá papọ̀ dáadáa. A ti ṣètò bá a ṣe máa bu omi sí ẹ̀wà yẹn, tá a máa gbé sí orí cooker, tá a máa fi gàárì rò ó lórí iná. Ẹ̀yin mélòó lẹ ti jẹ́ rí? Sọkúdalẹ̀ tó tó láyé yìí ò sí. Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde nínú story ni pé mo wá sọ fún Désọ́lá pé ẹ̀wà gan la fẹ́ lọ jẹ ní hall ní ìlówó. Tó bá jẹ́ yẹn ni ò ní jẹ́ kó o sọ yes. Wo bóyá kó ní kálukú kú máa lọ́lẹ̀ torí ìfẹ́ ẹ̀ ń pa mí, ó ń pa mí kú lọ. Adẹ̀jọ́ ṣe yẹ̀yẹ́ yẹn, ṣe everything. Those were the days tá a máa wọ lemon lemon shirt sórí purple ṣòkòtò. Kì í ṣe pé bóyá a ní sense of dressing. I am telling us this, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ń wò mí lẹ́nìí, if you think there is something that is distracting your attention from focusing on who you really want to be, I am begging you, ẹ fi tèmi ìṣàríkọ́gbọ́n.
Kì í ṣe pé bóyá a ní sense of dressing gbà yẹn, ṣùgbọ́n ijó ń bẹ níkùn arọ, ẹsẹ̀ ní òsì. Whatever you don't have, you can lose. Bàbá ṣe ń wọ lemon sórí purple gbà yẹn, tá a máa gbé black sórí green, aṣáà máa wo gbogbo ẹ̀ pé ká má rìn o. There was something we had, and there is something, that thing we still have it today, and that is contentment. Kò wá sí bó o ṣe lè ṣe tó ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, o ò lè sọ̀rọ̀ sí mi, torí èmi tó fẹ́ wá sọ̀rọ̀ sí gan, ó ṣe rí Jagunlabi sí. I am not kidding. Ó ṣe rí mi gan sí ọba mi lé 24/7. Now, níjọ́ tí máa pàdé Desola again, she's married, she's happily married, she's doing very well and everything. Ó ní ṣe mo wá rán létí, ó ní ṣé mo mọ̀ pé njọ́ yẹn truly truly pé kì í pé bóyá yúkọ̀ tẹ́ pé, ṣùgbọ́n òun ti determine pé òun ìbá sọ yes njọ́ yẹn, ṣùgbọ́n nígbà tí mo dẹ̀ ti yí ẹ̀yìn padà, mo ní ilé fowó impress obìnrin ni. Sincerity mi ló yẹ kó o wù ń gbà yẹn. No do, no do, no do. Ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa a sì ní. Ẹ sọ fún mi, àwọn pastors yín tí í ṣe olè ọ̀lẹ látòrí àwọn bàbá wọn látòkè, àìnítẹ́lọ́rùn ó wà lára tó ń bá wọn jà. Gbogbo sickness tán ti wá kọ́ọ̀sì sáyé wa, àmọ́ yànnàná ọ̀nà tá a lè gbà bọ́ lẹ́ni ká tó wá yànnà náà kí n tó mọ gbé àwọn èèyàn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, mo fẹ́ ká gbọ́ voice note kan eléyìí tó ń jà rìnrìn. Pásítọ̀ tó fún ìyá ọmọ ìjọ pẹ̀lú ọmọ ọmọ ìjọ lóyún, ìyẹn sì ń já rìnrìn. Mi ìmọ̀ ibi tán fẹ́ ṣe case yẹn sí, kò kú ṣàfipá bá wọn lò pọ̀. But the thing is, ìwọ obìnrin tó wà nínú church, bí mo ṣe ń sọ tẹ́lẹ̀ pé kò sí béèyàn ṣe lè lóun lànà ìtì tó. I'm telling you the truth, as long as you are married, there will be times bóyá irúgbà tí wọ́n ń bá pásítọ̀ tó ń ṣe, "Pásítọ̀, mo like aago ọwọ́ yìí," ó ṣe fi aago pásítọ̀ sílẹ̀ kó jẹ́ kí ìyàwó pásítọ̀ appreciate ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí náà. Ẹ iye ilé ayé pastors tẹ́yìn fúnra yín ti bàjẹ́, òun ló ń lọ lọ́ọ̀kan yìí, torí páwọn fúnra wọn ò mọ tán gbé dání. Now, ìwọ náà ló tún pé pásítọ̀ tó wà jẹ́jẹ́, bóyá bí tó ti ń ṣe kí lorúkọ ẹ̀, bóyá bí tí pásítọ̀ ti ń ruminate lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, pásítọ̀ gbé Bible. Nínú wàhálà marriage pásítọ̀ ni pásítọ̀ ti ń ka "For God so loved the world" nínú orin Dáfídì. Ìyẹn ni wàá fi mọ̀ pé wàhálà ń bá pásítọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ marriage, because he doesn't want to be a disappointment to the wife and the children. Ìgbà yẹn ni wọ́n ń gbé fóònù. "Hello pastor, ẹ káàsán sà." Báwo ló máa wá sí ohun wàá ṣe gbogbo ẹ̀? Mo kàn ní kí n kí yín ni o. Actually, our Bible verse tẹ quote lánàá yẹn, ó lágbára gan. More anointing, more grace. Ẹ ní ṣubú, ẹ ní ṣubú dànù, ẹ ní ṣe kíní. Ó ti tó, ó dà. Ok, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ó cut. Ó fún jẹ́ kíjọ́ kejì kó sinmi. Ìjọ́ kẹta ló tún gbé fóònù. Pásítọ̀ sì wà nínú wàhálà tó ń bá lọ́wọ́ ní inú marital life ẹ̀, ó tún gbé kọ̀. Ẹ lo ẹ̀yin ò tiẹ̀ kì í miss èèyàn ti yín, ẹ kì í miss èèyàn. Ó ga o, èèyàn lèèyàn máa máa pè yín ní gbogbo ìgbà. Akàn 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 ní ká kí yín ni ohun yín ló tiẹ̀ tutù. Kí lẹ jẹkù fún wa ẹ̀ ń pásítọ̀? From there, pásítọ̀ náà tí ó dẹ̀ rí ìdùnnú nínú ilé láti bí ọjọ́ mélòó kan, ó wá bẹ̀rẹ̀ sí ní fast. Ó ṣe fi gbogbo à ń call regularly yìí, ẹ̀yin obìnrin mo bá ẹ̀ ṣe fi sílẹ̀ fún ìyàwó pásítọ̀. Justice for gbogbo àwọn ìyàwó pásítọ̀. Ṣé mọ̀ pé nígbà tó bá yá, ẹ ní appreciate ohun pásítọ̀ mọ́, ẹ ní appreciate ibi ẹnu ṣòkòtò wọn lókùtẹ́ máa máa appreciate. Nígbà tó bá dẹ̀yà náà, ara ò kì í ṣòkúta, pásítọ̀ náà máa let down guide ẹ̀. Tó bá yẹ ẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pera yín lórúkọ, bóyá Rótìmí ni, Pásítọ̀ Rótìmí, Pásítọ̀ Rótìmí, Pásítọ̀ Rótìmí. Tó bá rẹ̀ yá, ẹ̀ ló Rótìmí, ẹjọ́ ta ló sọ̀rọ̀? Ṣóò ní nọ́mbà mi mọ́ lórí fóònù ẹni? Ó ti di pé à ń pera wa lórúkọ nìyẹn.
Ọdún ọmọ ọdún mélòó náà ni ẹ ṣe torí pa kàn ń pe pásítọ̀, pásítọ̀ ń pe kó lákúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́la o. Ṣé bíbi tẹ́ ẹ ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn? Now, ìwọ pásítọ̀ náà, torí tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká mọ̀ bẹ́ràn wí. Ṣé bí gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ lẹ lọ lẹ́bọ̀ lẹ́ni wípé to whom much is given, much is expected. Ibi tó bá yẹ ká fi ṣe orí, àì fi tẹ́lẹ̀. The day you accept that challenge, that call, ṣé kí n má parọ́ tán wá, ìjọ tó o ti sọ pé mo ti mọ̀nà iye yìí, rárá kò yí padà, Jésù lọ́nà iye yẹn tó lọ sí ilé epo, ìjọ yẹn ló lẹ́tọ̀ọ́ àti ṣe tírú wa ilé ṣe mọ́. Ẹ jẹ́ mọ́ bá mi mú ìtùbẹ̀ ṣe ń wọlé. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ fúnra wa, ò ní ẹ̀tọ́ mọ́ ní táwa lè ṣe tí ò jẹ́ nǹkan kan fún wa. Ó bí torí orúkọ Jésù tó ń pè mọ́, torí pásítọ̀ tó ń pè mọ́, ò lè ṣe mọ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ gba ìpè, tẹ́ ẹ ti chájì fóònù yín sílẹ̀, tẹ́ ẹ ti ń retí, ẹ̀gbẹ́ fóònù yẹn lẹ̀ ń sùn wípé ìpè Jésù yẹn máa wọlé. Ẹ jẹ́ kí n mọ̀ sọ fún wa lásìkò yìí pé count your cost. Count what? Count the cost of the call you are waiting for, because tó o bá ti lè lo ṣe yes. When I hear the call of the Lord, I will say, "I am, send me." Tó dẹ̀ pè ẹ́, ọ̀pọ̀ la pè é, díẹ̀ la yàn, nínú díẹ̀ náà bàbá kà mí mọ́ wọn. Tó ti ń kọ àwọn orin yẹn, o ò ní ẹ̀tọ́ lábẹ́ àkóso bó ṣe wù kó mọ́ kó o rí bí àyà sister lágbádá ṣe ń ṣe nínú aṣọ. O ò ní ẹ̀tọ́, ẹ̀yin pásítọ̀ Sẹ̀lẹ̀, o ò ní ẹ̀tọ́ láti wò bí wọ́n ṣe split bí àwọn aṣọ Sẹ̀lẹ̀ yẹn mọ̀mọ́ tá bá dáṣọ Sẹ̀lẹ̀ mi tán, àwọn obìnrin yẹn wọ́n á wá fìsì sálẹ̀ bí ilé tìró. Àwọn yẹn náà dẹ̀ mọ̀ ìdí yẹn jù. Ẹ̀dẹ̀ rí àwọn tó ń jó nínú àwọn Sẹ̀lẹ̀ àti Kérúbù láyé òde, wọ́n máa wá ṣèdí yẹn báyìí. Ah, Jésù ó ga o. Kí là ń sọ lọ? O ò ní ẹ̀tọ́. Your eyes, your sight must be blinded to all of these things. Mò ń kọ́ ẹ̀yin pastors níbẹ̀ tún ṣe lè gba orúkọ Jésù nínú pàkúté tẹ́ ẹ fi sí. Torọ́pọ̀lọpọ̀ ló béèrè lọ́wọ́ mi in the last few days, "Mr. Rotimi, àwa kan mọ̀, a fẹ́ràn òótọ́, a fẹ́ràn tẹ́ ń ṣe, ṣùgbọ́n tá a bá tiẹ̀ fẹ́ revive orúkọ yìí, kí lọ́nà àbáyọ?" Mo ti ń sọ báyìí torí ẹ rí wípé orúkọ Jésù now, especially ní Nàìjíríà, is highly synonymous to socketing. Tó bá ti ń pe Jésù ní Nàìjíríà báyìí, okó àtòbò ló ń wà lẹ́gbẹ̀ẹ́ níbi tẹ́yìn olórí burúkú àṣìírè tẹ́ ẹ bàjẹ́ dé. Tó bá ti ń porúkọ Jésù báyìí, ọrọ̀ ajé ìtẹ̀mọ̀. Tó bá ní synonyms, wọ́n lè lo ọ̀rọ̀ kan sìn, ó máa ní synonyms bíi mẹ́ta mẹ́rin, ẹ̀yin tẹ́ bá ṣe use of English. Now, tí wọ́n bá ṣe ń pe orúkọ Jésù ní Nàìjíríà báyìí, the first synonym ní okó àtòbò. Bí bá sùn yín ni, ṣé ń ṣépè fún yín ni? Ọ̀nà dàtà àṣẹ ní máa rò wípé wọ́n máa sọ nǹkan kan, ó jọ gá tó kò jọ gàdó, àbí Jésù gan bẹbẹ seriously nígbà tó wà láyé ni? Torí ẹni bá bí ni làájọ. Dẹ̀tọ́ bá tún pe Jésù, the most synonymous item on our list ní ọrọ̀ ayé. And so many of you don't even know or love ẹ lẹ́ẹ̀kàntà rárá pẹ̀lú Jésù yẹn. Ara yín tí ò yá àtẹ̀bí tó ń pa yín lẹ ṣe gbọ́gbọ̀kúgbọ̀ lẹ ní Jésù yẹn pè yín. Á sì mọ tẹ̀ sí yín lójú, á mọ tẹ̀ sí Jésù lójú. Ìdí tá a ṣe máa máa tẹ̀ sí Jésù lójú lélẹ̀, ẹ mọ́ ṣì wá gbọ́. Ìdí tá a ṣe máa máa tẹ̀ sí Jésù lójú ní orí àwọn programs wa ni wípé nígbà tá a bá tẹ̀ sí lójú tán, gbogbo àwọn pásítọ̀ kéékèèké tí wọ́n ti rí àṣírí ẹ̀yin bàbá yìí, ara ajé àti ikú Jésù lórí igi àgbélébù.
Á ta wọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé yín láyé lọ́wọ́ ní gbogbo ẹ̀yin bàbá yìí. Kò wá sí yàtọ̀ nínú politics church àti politics tayé. Ẹ̀rí páyé yín ti bàjẹ́. Ẹ jẹ́ bá mi power tap tó bá ti wọ 50,000, kẹ́ jẹ́ ká gbọ́ voice note yìí, ká wá yànnàná ọ̀nà tá a lè fi gbára wa nínú sickness tí gbogbo tí àwọn bàbá Adébóyè à ń kó. Ìyá ẹ̀dán, I see you, I see joy. I see you, I see joy. Ẹ sáré bá wa mọ power tap, ẹ jọ. Kí náà ń pè Instagram family, I am citing every one of you. Mi kọ́ yọ yín kéré o. A dúpẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa báyìí. Ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ yẹn níbi tó yẹ ká ti gbọ́, not because of ourselves, but torí àwọn ọmọ wa àti àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn, kí wọ́n má bàa wọ oko ìparun táwa fúnra wa bára wa as a result of in táwọn òbí wa tí wọ́n gbà mọ́ra. Ẹ̀ Fàájà movement, ìtúsílẹ̀ dé. Fàájà movement, òmìnira dé, òtítọ́ dé, and there is no going back now. Ẹ rántí wípé lórí ọ̀rọ̀ Olúalọ́ tí mi ìfẹ́ mẹ́nu bà mọ́, torí wípé wọ́n ní tá a bá fi àgbò fẹ́ẹ́gún, á ju okùn ẹ̀ lẹ́ni. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wà nídìí case ọ̀rọ̀ Olúalọ́, irrespective of whatever, à ń fi títóbi Ọlọ́run bẹ̀ yín, à ń fi ìyọ́nú Elédùmarè bẹ̀ yín, à ń fi n tí àwọn ọmọ yín máa jẹ́ lẹ́yìn wá ọ̀la a fi ń bẹ̀ yín wípé ẹ mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi igbá kan bọ̀kan nínú. Àti gbọ́ pé August ni bàbá máa dé. Ẹ wá jọ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ fi ẹni tá à ń wá sí, kẹ́ ẹ fi àwọn ọmọ yín obìnrin sí ipò ẹni tá à ń wá, kẹ́ ẹ fi àwọn ìyá yín sí ipò ìyá tó lóun ń wá ọmọ òun, because àwọn bloggers oríṣiríṣi ti gbowó, wọ́n wá ń ṣe rádaràda. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Fàájà Nation yàtọ̀ o. Àní fẹ́ drag ẹnì kankan. Bẹ́ẹ̀ ni, àní fẹ́ drag ẹnì kankan, because at the end of the day, àwọn aṣièrè kan jáde, wọ́n dẹ̀ ń sọ láì ní tìjú wípé Ìyábọ̀ has been in communications with the siblings, ṣùgbọ́n ẹ̀ ń sọ wípé olóhùn ò fẹ́ bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Ẹ tún gbé sórí wípé òun ní kó kúrò ní ilé tí Olú Alọ́kọ́tì ìbáyìí pé bóyá olórí burúkú èèyàn nìyẹn, àṣìírí èèyàn. Ta ló sọ fún yín wípé Olú Alọ́ ló dá kọ́ ilé fún Ìyá Ìjẹ̀ṣà? Lẹ́yìn olòṣì, olórí burúkú, ẹ̀yin ọmọ ìrankíran, torí owó blogging, ẹ wo ohun tó ń jáde lẹ́nu yín. Tó bá yá, tó bá lọ, tó bá bọ̀, wọ́n là ń ṣe pé èpè tèmi àtúnlágbára. Ẹni tí ò bá lè fara gbà kó tètè log out. We don't look at Uche's face. Àìwojú Uche rárá lórí platform wa. Ẹ jẹ́ ká wá sọ wípé Ìyábọ̀ ń bá wọn siblings ẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́ẹ̀lọ́bẹ̀ ààrẹ, evidence, no evidence to show. Okay, ẹ ó sick ni ó ṣe. Wọ́n ní pé téèyàn bá ya fọ́tò ẹni tó sick, kò ní hàn ní gbogbo sórí tẹ́ gbé kalẹ̀. Ẹ kí lẹ tún sọ yẹn náà? Àwọn siblings bá sọ, táwọn siblings bá sọ̀rọ̀, you feel that Ìyábọ̀ siblings will be so wicked, will be so useless, will be so so nonentity tí wọn ò ní máa fún Ìyá Ìjẹ̀ṣà lábọ̀ wípé àlàáfíà lọmọ yín wà á bá sọ̀rọ̀, kò sí ní tó ṣe níbi tó rí yín ò gbé gbà pé nìyẹn torí owó blogging. And if you think you can turn Faja Nation or movement to fracas, irọ́ pátápátá lẹ fi pa, torí wípé wọ́n ní tígi bá ṣubú lórí igi, tòkí ẹ̀ lakọ́ yanjú. Ṣé rí gbogbo ẹ̀yin bloggers tẹ́ fẹ́ ba ojú ọ̀rọ̀ yẹn jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe ti Mohbad àbí? Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn bàbá yín lókè la ṣì ń bá fà á, kì í ṣe ẹ̀yin o. Ẹ kéré sẹ́ni tá a máa máa fún lésì. Bẹ́ẹ̀ ni, ẹ rí wípé mi ìdá yín ló mọ̀ tẹ́lẹ̀ ló yẹ pé bóyá tẹ́nìkan bá sọ̀rọ̀ àti máa sáré ṣe fídíò fún. Kò sáyè fún Deborah Baba. There is no time to check time. We remain focused. So anytime tẹ́ ẹ̀ bá ti gbúrò mi pé bóyá bó ṣe díẹ̀ tí mo kakó níkùmọ̀ bàbá, mo rí mo ráyọ̀ bí kùtọ̀, mo rí yín mà pé bóyá kíní schedule mi ló change.
Working 60, 72 hours at a stretch is no joke. So ìjọ tí n bá ti wà off, ẹ ti mọ̀ pé ẹ máa rí mi, and there is no going back. And ẹ dẹ̀ má rò rárá, àwọn kan sì sọ níjọ́ wo mo gba call látọ̀dọ̀ ṣé baálẹ̀ ni àbọ̀bá or whatever. Wọ́n kọ́kọ́ ṣàdúrà lọ síwájú. Hello, kábíyèsí, èmi má wà ń bi iṣẹ́. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún mi sàtòrí àdúrà yìí pọ̀ gan? Wọ́n ní àwọn ọmọ rísì táwọn ṣe ń ṣàdúrà pé jọ ń torí Ọlọ́run, lábẹ́ àkóso bó ṣe wù kó rí, tó bá jẹ́ pé owó kan ló nílò, tó wá rò òkè lọ lọ sókè, tó rò lọ sísàlẹ̀, mi ò mọ bá péjẹ pàdé mi ìbá pàdé, kò tí ì ju oṣù 3 lọ. Àwọn òjòyè gan mọ̀ pé máa ń jókòó ti fídíò ẹ̀, ó dẹ̀ máa ń jẹ́ ẹrántí bá a ṣe dàgbà. Àmọ́ ní ẹ ṣé bàbá, tó bá wá ní nǹkan kan tó nílò, kàkà tí wàá fi lọ gba owó tí ò yẹ kó o gbà lọ́wọ́ ẹnikẹ́ni, kàn pè mí. This is my personal number. Kàn pè mí, direct number. Ìyí tí n bá lè ṣe níbẹ̀ máa ṣe tààrà ó tù ọ́ tọ̀. Ẹ ṣé o bàbá, màá mọ̀ rí yín bá. Àgbàlagbà kan nìyẹn tó fẹ́ òótọ́. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we remain committed to fàájàyìn and everything we are doing. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ voice note eléyìí tí mo mú wá. Dadadadadada, ẹ̀yin tí Instagram, ṣe ń gbọ́ wá dáadáa? Comrade Pams Perfume, Comrade Olúbùnmi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn tí Instagram láwọn ò tí ì rí zobo authentic bàbá, mo rí yín, mo ráyọ̀. Wọ́n láwọn ò tí ì rí zobo. Ẹ jẹ́ bá wa fún wọn zobo, ẹ jọ̀ọ́, as a first timer lórí program wa. Ẹ jẹ́ kí n gbé àwọn kan. Ẹ jẹ́ máa bá wa ṣe, máa bá a pàtà kí n play voice note yìí. Orúkọ Jésù ló mórí wọn wú o, orúkọ Jésù ló jẹ́ kán dòra wọn, orúkọ Jésù ló máa ṣẹ́wó wá. Àbí báwo lẹ fẹ́ sọ? Nonsense. Orúkọ Jésù tí dùn tó. Ẹni tó forúkọ Jésù dòdòkúdò káàkiri, orúkọ Jésù máa dùn lẹ́nu ẹ. Ẹ̀yin aṣièrè rádaràdà, tó bá jẹ́ orúkọ bàbá yín náà ń bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tí ẹ̀ kúkú ti léere wá. Bẹ́ẹ̀ ni ẹ̀ ti léere wá náà. Báwo lẹ fẹ́ value orúkọ Israel? Ẹ̀ ti léere wá débi wípé ẹ jẹ́ mọ́ bá wa share ẹ̀ kí n bẹ̀rẹ̀ kí mo fẹ́ play important voice note kẹ́rù Ọlọ́run tún báyìí. Àgbàlá Gabriel, mo pè ẹ́ ní tó ti ń lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀ báyìí. Iṣẹ́ tí mò ń ṣe, Àgbàlá Gabriel, iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ni o. N máa ráyè kàn sí ẹ tí ò bá jẹ́ lọ́la, ó tiẹ̀ gbúdọ̀ jẹ́ lọ́la Sunday. Ẹ a máa sọ̀rọ̀ lọ́la láṣẹ Èdùmàrè. Ẹni tí mo fẹ́ play voice note ẹ̀ yìí náà, mo ti lọ bá a. Ẹ ló yẹ ká sọ̀rọ̀. Mi ní case pẹ̀lẹ́ ni mo ní ẹ̀ tí ẹ̀ ní sùúrù kí n sọ ohun tí mo fẹ́ sọ tẹ́ fi lẹ́ẹ̀nì ké gbogbo ìgbà tẹ́ bá ti wá rí message látọ̀dọ̀ Awíkoko, ó mi pẹ́ ti dáná nìyẹn, ọwọ́ yín ò mọ́. Ìmùdẹ́nì tí bá ti send message, ẹ̀dẹ̀ ti sáré máa defend ara yín. Èmi ò ṣe nǹkan kan, èmi ò ta ló béèrè ẹjọ́. Èló òkòkò arọ mọ́ le ẹ́, èló lẹ̀fọ́ ẹ̀fọ́ mi ṣe tànà. Ẹ má mọ bẹ̀rù, ó lè jẹ́ pé mo fẹ́ appreciate yín ni. N bá ti send message sí, ó lè jẹ́ fún appreciation. Ẹ má mọ bẹ̀rù mọ́. Ìgbẹ́ni tí bá ti kan, "This is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation for Peace and Equity." N bá ti ń send ẹ̀ báyìí, ẹ mọ̀ gbọ́ mi ṣe nǹkan kan, mi ṣe ẹ mọ̀ ẹ. Onísà ẹ tiẹ̀ ní sùúrù, n tó wà wájú mi lágbára gan. Pìtìpìtì ayé tó máa bá yín. Olórí burúkú yín tẹ̀ ń pè Christ, ẹ̀ ń pè mí ní antichrist. Olórí burúkú yín, pásítọ̀ mú ìyá, ó bá sùn, ó mú ọmọ, ó bá sùn. Tí.
Mo dẹ̀ sí sọ fún yín, ó dára àwọn pastors yín náà tó tún mú Táíwò àti Kẹ́hìndé ẹni ẹlẹ́ni, ó bá wọn sùn lórí ibùsùn kan náà. Mo ní mo sì ń bọ̀ ń bẹ́ẹ̀ rò pé bóyá mò ń ṣeré. Adébáyọ̀ Michael, tó bá sì lóbi láyé, wọ́n máa mọ sàárì ẹ̀. Tíwọ náà bá ti ní èso láyé, wàá gbé èso yẹn gbìn ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ ti gùn. Ìjọ ebi bá ń pọ̀nà ló mọ̀ jáde lẹ́nìí. Mi ìwojú ń ṣe rárá. Yìí tó bá ṣe ń gbére nínú gbogbo àwọn bàbá ńlá yín nínú ẹ̀sìn burúkú tẹ̀ ń ṣe yìí la máa gbére lẹ́nìí tí ò sí tí ó ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti dán wa wò lójú oorun, ẹ dán wa wò lójú ayé, ṣẹ́ni yípa agbára yín ti pin? Ẹ̀yin olòṣì játijàti. Jésù tẹ́ fi dẹ́rù bà wá títí tí Báìbù máa jábọ́. How many of you lẹ rántí Báìbù rádaràda tó máa jábọ́ nígbà tá a kéré, tá a máa sáré he? Jésù gbàtọ̀wọ́ àwọn òbí wa débi wípé ọ̀rọ̀ ẹ̀gán ní kékeré wọn ò rówó rà á. Lẹ́yìn ìgbà táwọn ọmọ tó yàn pé kán máa ṣiṣẹ́ òun, wọ́n ti gba àwọn parent wa gbẹ débi wípé Bible ti ya débi wípé tá a bá fẹ́ ṣí Revelation, àárín Daniel, àárín ìwé Daniel láti lọ mú. Ẹ̀yin olórí burúkú yìí. Adébáyọ̀ Michael, mo tún sọ lẹ́ẹ̀kan ṣiṣẹ́, àdàbí tó bá jẹ́ wípé ààrí pásítọ̀ kankan ní Nàìjíríà tó ti bo ojú Jésù, àdàbí tó bá jẹ́ pé ààrí pásítọ̀ kankan ní Nàìjíríà tó ti ń fi orúkọ Jésù bayé àwọn èèyàn jẹ́, àdàbí tó bá jẹ́ pé ààrí ẹnìkankan tó lóhun pásítọ̀ tàbí evangelist tàbí prophet tí ò fi orúkọ Jésù yẹn parọ́ rí nìkan ló yàgò. Ó nìkan ló ní rìn lọ, ó ní kú o, ṣùgbọ́n ò ní jẹ́yàn. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, rò pà ń bá yín ṣeré ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣe ètò ẹjọ́ lọ́fà ká tún wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play voice note yẹn torí time.
Hello sir, iṣẹ́ ni o, mo ṣẹ̀ ń múra àti lọ ṣe live.
Okay.
Nǹkan kan ò ní sẹ́mi rẹ̀ rb pẹ̀lú ògo tọ́lọ́run, aburú ò ní ṣe.
Àṣẹ.
Ṣẹlẹ̀.
Àṣẹ.
Nǹkan kan ò ní sẹ́mi rẹ̀ rb pẹ̀lú ògo tọ́lọ́run, aburú ò ní ṣe.
Àṣẹ.
Ẹ̀rù ti ń bà mí mọ́ pé kí ló ṣẹlẹ̀.
Ẹ má bẹ̀rù bàbá, kò sí èèyàn kan, kò séwu lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ nìkan àfàìdùn ọbẹ̀ lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́, ṣe ti ṣe tán? Instagram family, are you ready? We want to play another one for us. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ screen record, ẹ screen record yẹ. Pastor yẹn, depending outcome ọ̀rọ̀ èmi àti wọn, n máa gbójú wọn síta later torí JP ni wọ́n. O lè lọ JP orí ibi tán tó náà sin Jésù ẹ̀sìn, orí ibi tán sin àwọn kinní sí, ó sì lórí láyà òun ṣerú nǹkan tá a fẹ́ play yìí. Eléyìí máa kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́gbọ́n. Ó máa kọ́ wọn lọ́gbọ́n. Ẹja bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mumsy mi máa lọ sí àwọn program gan, àwọn any program tó bá ń ṣe ní ṣọ́jí àná. Ẹ̀gbọ́n mumsy mi ti mọ Mr. Ṣọfọlá yìí, so wọ́n invite mumsy mi. Ìgbà tó invite mumsy mi, so mumsy wa náà pé kí wọ́n ṣe change church àwọn sí CAC, orí ìgbà yẹn ó dà pé wọ́n fẹ́ fi mumsy mi jẹ oyè nígbà yẹn. So mumsy mi àwọn jẹ oyè kankan ní Deeper Life, pé àwọn fẹ́ dá wà on their own. So àtìgbà yẹn fún àtúnyẹ̀ àwọn pé ká máa lọ sí CAC, kájọ máa lọ sí CAC yẹn. So CAC yẹn là ń lọ, àjọ choir, everything was going smoothly, ó ṣáà ń lọ dáadáa. So gbogbo ìgbà yẹn tí ẹ̀gbọ́n mumsy mi bá bàbá ṣe Mumsy mi ṣáà máa lọ rojọ́ fún pásítọ̀ yìí.
Olórí Adéyínká.
Pásítọ̀ yìí máa nà wá sà, pásítọ̀ yìí máa nà wá, kì í ṣe pé ó máa ń fi ẹgbá bá wa wí o. This man use wire, like all those cable wire ẹ máa wọ́n wáyà iná yẹn tó máa ń ní irin nìyẹn, òní máa yìí máa fi nà wá. Ó máa nà wá, ó tún máa bá wa sùn. Ó máa nà, ó tún máa bá wa sùn. But before this nínà yìí àti bíbá sùn kó tó ṣẹlẹ̀, there was one particular day, ó sọ pé ká wá sí church, pé mi wá sí church kí wọ́n wá ṣègbélé. Ìgbà tí mo ṣègbélé, the seventh days yẹn, ó bọ́ sọ́jọ́ Sunday. So kan náà ọmọ wa ní wá pé kí n wá sí, daddy ní kí n wá sí mission house. Ìgbà tí mo dé mission house, mo bá Mo ṣáà bá wọn ní mission house. Wọ́n ṣáà ní pé àdúrà mi ti gbà, pé bọ̀ nǹkan táwọn rí nínú ara mi ni pé ogun ìbálòpọ̀ náà lò sínú ayé mi, pé ogun ìbálòpọ̀ yẹn náà dẹ̀ làwọn máa fi send ẹ̀ jáde o. Wọ́n ṣáà gbé òróró kan jáde pé kí n bó aṣọ pé àwọn máa fi pa mí ní náírà. Mo á ní rárá sà, pé kán gbé òróró yẹn wá kí n fi para mi. So ibi tó ní àṣà àṣìjọ rẹ̀ sí ìjọ̀rọ̀ kọ́ wọlé lórí fóònù wọn lọ pick kan yẹn. Mo ṣáà wọnú yàrá kejì kan tó wà níbi ẹ̀gbẹ́ inú pálọ̀ wọn yẹn. Mo ṣáà wọbẹ̀, mo ṣáà mi ò bọ́ aṣọ mi, mo ṣáà fòròró yẹn pa ara mi. Wọ́n ṣáà ti dúró lẹ́nu ọ̀nà, ní kí n ṣílẹ̀kùn fáwọn fún mi, ní kó má worry pé mo ti fi pa ara mi, pé mo ń wọṣọ padà náà ni pé wọ́n á lè.
Bishop Andrew.
So mo sì rí pé intention wọn ni pé wọ́n fẹ́ bá mi ní nǹkan pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share. Facebook family, ẹ jẹ́ ká share. TikTok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ share mọ́ power tap. YouTube family, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ́ share kínní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ́ share rẹ̀. Èjìrẹ́ oníbejì, mo rí yín mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò. Ẹ jọ̀ọ́, eléyìí lẹ́tìkẹ́ díẹ̀ ní tí mo máa fi summarize, ó máa help ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí láṣẹ Èdùmàrè. Instagram family, if you can also help us share to bring in more people to listen to this from the horse's mouth, inú wa máa dùn gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ká wá sí church, pé mi wá sí church kí wọ́n á ṣègbélé. Ìgbà tí mo ṣègbélé the seventh days yẹn, ó bọ́ sọ́jọ́ Sunday. So kan náà ọmọ wa ní wá pé kí n wá sí, daddy ní kí n wá sí mission house. Ìgbà tí mo dé mission house, mo ṣáà bá wọn ní mission house. Wọ́n ṣáà ní pé àdúrà mi ti gbà, pé bọ̀ nǹkan táwọn rí nínú ara mi ni pé ogun ìbálòpọ̀ náà lò sínú ayé mi, pé ogun ìbálòpọ̀ yẹn náà dẹ̀ làwọn máa fi send ẹ̀ jáde o. Wọ́n ṣáà gbé òróró kan jáde pé kí n bó aṣọ pé àwọn máa fi pa mí ní náírà. Mo á ní rárá sà, pé kán gbé òróró yẹn wá kí n fi para mi. So ibi tó ní àṣà àṣìjọ rẹ̀ sí ìjọ̀rọ̀ kọ́ wọlé lórí fóònù wọn lọ pick kan yẹn. Mo ṣáà wọnú yàrá kejì kan tó wà níbi ẹ̀gbẹ́ inú pálọ̀ wọn yẹn. Mo ṣáà wọbẹ̀, mo ṣáà mi ò bọ́ aṣọ mi, mo ṣáà fòròró yẹn pa ara mi. Wọ́n ṣáà ti dúró lẹ́nu ọ̀nà, ní kí n ṣílẹ̀kùn fáwọn fún mi, ní kó má worry pé mo ti fi pa ara mi, pé mo ń wọṣọ padà náà ni pé wọ́n á lè pray fún mi. So mo sì rí pé intention wọn ni pé wọ́n fẹ́ bá mi ní nǹkan pọ̀. So ọjọ́ yẹn, ìgbà tí mo ṣáà pàrà tí mo bọ́ síta, by the time tí màá fi bọ́ síta, wọ́n tún lọ sí inú yàrá wọn bí wọ́n lọ mú nǹkan kan. Èmi ti sáré bọ́ sí ẹnu ọ̀nà àbájáde mission house, ilẹ̀kùn wọn. Mo ṣáà dúró síbẹ̀ màá daddy mi ti fẹ́ máa lọ ní ẹ kí wọ́n pray now. Wọ́n ṣáà ní ẹ nǹkan kan tó ṣẹlẹ̀ yìí ò, mi ò gbọdọ̀ sọ fún anybody. Ẹ mọ̀, ó ṣáà ọjọ́ yẹn, jọjọ Sunday, ó ṣáà ń preach. The way he was preaching, I was mi ò mo kàn ń feel like pé aṣẹ́ ni yìí ni ẹni tó fẹ́ bá mi ní nǹkan pọ̀, ṣóun náà ló tún máa bọ́ sórí pẹpẹ tó máa máa sọ̀rọ̀ báyìí, to the extent tó máa máa sọ̀rọ̀, tó máa máa gbé ẹ̀gẹ́gùn, tó máa máa ṣépè, àdàbí tóun bá da kinní kan mọ́ ìpè òun, àdàbí tó máa tí Ọlọ́run ò bá pè òun, àdàbí kinní kan kinní kan. Ó ṣáà máa exchange ọ̀rọ̀ yẹn, tó máa máa sọ̀rọ̀ yẹn débi to the extent pé tó bá sọ̀rọ̀ gan, àwọn èèyàn máa ń believe wọn. Mo sì mi ṣe, especially my mom sí máa ń believe wọn to the pé wọ́n bá rí wọn báyìí, wọ́n máa ń gbọ̀n yìí tí a bá jẹun, tí mumsy mi bá fẹ́ jẹun, tá a bá jẹun nínú ilé wa, tí pásítọ̀ yìí bá pe mumsy mi pé ìyá lóore o, torí wọ́n fún mummy mi ní orúkọ yẹn, pé ẹ jọ̀ọ́ o, àwọn ò tí ì jẹun, mumsy mi ò mind láti mú gbogbo owó tó wà lọ́wọ́ wọn kó fi dáná fún màmí yìí.
Yeah, I don't thank you.
There was even sometimes tí mumsy mi fi lélẹ̀ fún wa, tó lọ sí church, tó lọ ń bá màá yìí, tí wọn ò yà sí wa. Along the line, kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n lọ sí church, lọ jó ní church yẹn, tá a bá ṣe mumsy wa, mumsy wa máa lọ fẹjọ́ sùn máa nìyí, mọ́mọ́ yìí máa nà wá with wáyà o. Lẹ́yìn ìgbà tó bá nà wá tán, èmi àtàbúrò mi tó tẹ̀lé mi ni o, ìgbà tó bá nà àwa tán, ó ẹ̀ṣẹ̀ máa wá bá wa sùn. Kó tó di pé ó bá wa sùn, ó ti ń tempt láti bá wa sùn tá a gbà. Ìgbà tí ọ̀rọ̀ incident tí mo lọ sí mission house yẹn ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ yẹn fábúrò mi. Àbúrò mi náà wá ṣe experience yẹn fún mi pé ó ti ṣẹlẹ̀ sóhun, pé wọ́n ní kóun lọ gbóúnjẹ fún wọn, pé dẹ́bi pé wọ́n ní ṣé wọn mọ bó ṣe máa ọkùnrin àtobìnrin ṣe máa ń romance ara wọn. Ó dẹ̀ ní àbúrò ọmọ yẹn dẹ̀ ní rárá sáwọn ọmọ. Ó bá ní pé kọ́ ọmọ yẹn tilẹ̀kùn, ọmọ yẹn ṣáà lóun ò tilẹ̀kùn, ó ṣáà fi sá bọ̀tà. So gbogbo ìkanra pé ó ń tẹ̀lé láti bá wa sùn, kò gbà, àkó àgbà fún. So nígbà tí mímọ̀ bá fẹjọ́ sùn, Ó máa instead kó kú wa kó bá wa sọ̀rọ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní nà wá, tó máa fi kanra nà wá, tó máa ṣì ní wa lẹ́sẹ̀ bí ẹni pé ajá le. Nǹkan sà, ọ̀rọ̀ tí mo ń sọ fún yìí, tí bá pé mo ní èèyàn tí mo lè sọ pé kó lọ sí around ibẹ̀, abẹ́ ní èèyàn tó pé mo ní èèyàn tí mo lè sọ pé kó lọ sí around the church yẹn, kó lọ find out, kó lọ ṣe investigation lórí ọ̀rọ̀ máa nìyí. Àmọye ìyàwó níyàwó tí máa yìí ti bá sùn, àmọye ilé onílé tí máa yìí ti dàrú, nítorí wípé mummy wa fi ilé sílẹ̀ sílẹ̀, ààrí modern care, àríyàn monitor, àwa nìkan là ń dágbé, àwa nìkan là ń ṣiṣẹ́ fún ara wa. Ó kún nǹkan tí mo fi róyún he, tí mo fi róyún ọmọ mi he. Gbà tí wàhálà yẹn pọ̀ fún mi, táwọn family ọmọ mi gbógun tì mí, everything pẹ́pẹ́ ìgbà tó ń gbọmọ lọ́wọ́ mi, I called my mom to follow me to go and meet them, ká bẹ̀ wọ́n, ká ṣe everything, because I was small then. Iye mi ò gbé married, ilé kò gbé marriage kínní, kò gbé pé èèyàn wà ní ọkọ and everything. Ó kàn bọ́ sí pé I did a mistake, mo gbà. I called my mom to follow me. Mummy mi ò dìde. Pastor ní láti máa sọ pé tí mummy mi bá follow me, òun máa gbé, òun máa ṣépè fún wọn. Ọ̀rọ̀ tí mo sọ fún yín sir, my dad did not know anything because mi ò fẹ́ kí ilé dàrú. Ọmọbìnrin lèmi náà, nǹkan tèmi náà bá lè tí mi ò fẹ́ kó jẹ́ pé àti ọwọ́ mi ilé ìdílé wa máa ti dàrú. Ọ̀rọ̀ tí mo sọ is a secret that my dad did not know. And my mom know that this particular man is a raper a lot. Third born wa, ìgbà tí mo padà wá sèkó, tí third born wa bẹ̀rẹ̀ sí ní ṣe pé òun fẹ́ wá sèkó, òun fẹ́ wá bá wa and everything, ọmọ yẹn sọ pé láti máa sọ pé wọ́n máa fọwọ́ kàn wọ́n, máa fi ọwọ́ ru àwọn ń dì sà. Àmọ́ ilé tí màá yìí ti dàrú. Àmọ́ iye, I can't lie to you, my mom is still going to that church. I have tried all my possible best pé kí mummy yìí, mummy sì mi kó church yìí. Mummy mi ṣì wà ní church yẹn o. I didn't know what she gave her o. This is this person tó pé ó máa bọ́ sórí pẹpẹ, tó máa gbé mi ṣépè, tó máa gbé wa ṣépè pé ẹ àwọn ọmọ ẹ̀ aṣẹ́wó náà ń ṣe, àwọn ọmọ alóore, ìyá alóore, ìpera yín ní ìyá alóore, aṣẹ́wó làwọn ọmọ ẹ̀ ń ṣe, òṣì náà ń ṣe and everything. Máàní yìí, dídí ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́, ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ò gbé ilé wọn o. Ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tó fẹ́ kò gbé ilé wọn. Wọ́n kàn ń bímọ fún wọn, wọ́n wá wọn lọ ni, wọ́n bímọ fún wọn, wá wọn lọ ni. Wọ́n máa ní káwọn èèyàn máa ṣègbélé ní church, wọ́n máa bá wọn sùn débi àgbàlagbà, débi ìyàwó oníyàwó. Àmọye ilé tó ti dàrú. This particular man tí mi sọ yìí, ó kún time kan tẹ́ pé I just decide myself that I don't want to go to church again. But then gbogbo ìgbà tí mo sọ, gbogbo ìgbà tí I have not, mi ò tí ì ní fóònù lọ́wọ́ débi pé I have a phone there, but the phone I was using was small phone, all those Nokia phone, àwọn fóònù kéékèèké yẹn òun ni mo lò ń gbà yẹn. Nobody fights for me. I have to leave Oyo State to come to Lagos to come and hustle. Ìgbà tí ìrònú yẹn pọ̀, tọ́ta mi ti fẹ́ di
Ẹ jẹ́ máa power tap, wọ́n ti ń flag wa.
Gbogbo ọ̀rọ̀ tó rí yín tó ń sọ ní under page person tẹ́ pé ó máa bọ́ sórí pẹpẹ tó máa gbé mi ṣépè. Àwọn ọmọ ẹ̀ aṣẹ́wó náà ń ṣe, àwọn ọmọ alóore, ìyá alóore, ìpera yín ní ìyá alóore, aṣẹ́wó làwọn ọmọ ẹ̀ ń ṣe, òṣì náà ń ṣe and everything. Máàní yìí, dídí ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́, ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ò gbé ilé wọn o. Ìyàwó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tó fẹ́ kò gbé ilé wọn. Wọ́n kàn ń bímọ fún wọn, wọ́n wá wọn lọ ni, wọ́n bímọ fún wọn, wá wọn lọ ni. Wọ́n máa ní káwọn èèyàn máa ṣègbélé ní church, wọ́n máa bá wọn sùn débi àgbàlagbà, débi ìyàwó oníyàwó. Àmọye ilé tó ti dàrú. This particular man tí mi sọ yìí, ó kún time kan tẹ́ pé I just decide myself that I don't want to go to church again.
Princess Abiola.
But then gbogbo ìgbà tí mo sọ, gbogbo ìgbà tí I have not, mi ò tí ì ní fóònù lọ́wọ́ débi pé I have a phone there, but the phone I was using was small phone, all those Nokia phone, àwọn fóònù kéékèèké yẹn òun ni mo lò ń gbà yẹn. Nobody fights for me. I have to leave Oyo State to come to Lagos to come and hustle. Ìgbà tí ìrònú yẹn pọ̀, tọ́ta mi ti fẹ́ di wèrè. Gbogbo ọ̀rọ̀ tó rí yín tó ń sọ ní under page wọn, ah, Ẹ ń gbèjà àwọn èèyàn Ọlọ́run, ẹ ṣe irọ́ ni máa ń pa o, àbá irọ́ ló ń pa o. If you see him real life, ẹ máa mọ̀ pé yes, ah no, bàbá wèrè èèyàn ni máa yìí o, bàbá wèrè èèyàn ni máa yìí. I don't know why my mommy is still going to that church. I have talked to her and everything. Tí n bá ṣí business fún mumsy mi, mumsy mi ṣáà máa rí pé òun owó máa yìí máa gbowó lọ́wọ́ wọn títí títí tí. I can't lie to you, this man is having an affair with my mom, and I don't know how to face my dad, to tell my dad, because I don't know. We have tried all our possible best pé ìyá yìí, ẹ kúrò ní church yìí, ṣé màá yín so yín mọ́lẹ̀ ni? My mommy will pretend like, ah, àwọn ọ̀nà church yẹn mọ̀. Later I ma find out pé mumsy mi ṣe lọ sí church yẹn. Mi ò mọ nǹkan tẹ́lẹ̀ fi gbà mí, ẹ ṣàánú mi. I don't know. Tí bá ṣí business fún wọn, ó máa rún ni. Tí bá fún wọn ní owó pé ẹ fi manage ara yín, wọn kówó lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo ìgbà tí mumsy mi fi lówó lọ́wọ́ fẹ́ kó fi take care wa, kó fi monitor wa, my mom did not do it. Church ni mumsy mi máa lọ, wọ́n máa lọ sùn tí wọ́n aláwọn onígbèlè Ọlọ́run pé àwọn wọ́n fọ́n ṣe conference kan, wọ́n fẹ́ tẹ̀lé lé apostle and everything. Tí mo bá parọ́ mọ́ Pastor Ṣófọlá, kọlọ́run fìyà jẹ mí, kí gbogbo ìrìn àjò ayé mi kó dàrú, because this man is part of people rẹ pé ó jẹ́ kí ìrìn àjò ayé mi rí báyìí, ó jẹ́ kí ìrìn àjò ayé mi rí báyìí. My mom was not like this before. Kì í ṣe nǹkan tí mummy mi fi train wa lélẹ̀. Ó ń gbé wa lọ sí church. When we were going to Deeper Life, everything was going fine, because Deeper Life ló ti bí wa. We were born in Deeper Life, we grew up in Deeper Life. Condition ló ṣẹlẹ̀ pé owó ilé and everything ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn la fi padà wá sọ́yọ́ yẹn. Ó ti sú mi because I don't know. There was a day I messaged you, I wanted to share my experience, but I don't know because kò sí mo ṣe fẹ́ sọ̀rọ̀ náà, it will still affect my mom, and I don't want anything tó wí pé mo máa dájú pé mo fẹ́ gbé ọ̀rọ̀ ìdílé síta. I wish I want to, I wish I can, I wish I will, I will get the man contact. I want you to reach him. Kẹ́ bá mi bí wọ́n pé àwọn èèyàn kan fẹjọ́ sùn yìí pé ẹ bá ìyàwó àwọn sọ, ẹ bá àwọn ọmọ àwọn sùn. Bàbá, kí ló tó fi rí bẹ́ẹ̀ débi tí máa yí wá useless dé? There was one ọmọ kan ní around the church yẹn gbà yẹn. Ọmọ tí mo sọ yìí kò gbádùn, ọmọ tó yẹ pé kò gbádùn yẹn ni wọ́n gbé ẹ̀kọ́ àbí nǹkan kan fún pé kó kiri lọ. This particular man yìí bá sùn débi pé wọ́n lọ́nà ló yọ wọ́n, stroke gan ò bá gbá wọn mú. Owó tí mo fún wọn sí mi pé kán fi gbalé ńgbà yẹn, mọ̀ sí mi lọ fi bail wọn lọ ní police station. Wọ́n níyàwó kan wà lọ́dọ̀ wọn. Ìyàwó tó wà lọ́dọ̀ wọn, ìyàwó níyàwó ni o, ó fi lé ọkọ tiẹ̀ sílẹ̀ wá fẹ́ wọn ni o. Mr. Rotimi, mi mọ nǹkan tẹ́ lè ṣe fún mi, ẹ gbà mí. I just want my mom to leave that church. I just want her to leave that church because ó ti sú mi, ó ti sú mi. Kò jẹ́ kí, kò tiẹ̀ jẹ́ kí èmi gan ní ìrìnàjò mi, ìrìnàjò ayé mi gan ní síwájú. Kò jẹ́ kí ìrìnàjò daddy tàwa náà kó lọ síwájú. Our daddy is trying his best. Ojoojúmọ́ náà ń ṣiṣẹ́. Mi ò lè parọ́ fún yín, anytime tí mummy mi, mumsy mi bá, popsy mi bá ní affair pẹ̀lú mummy mi, nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí wọn ni.
Chai.
Nǹkan burúkú, because the driver, àwọn tó máa ń fi tó bá ra mọ́tò yẹn, àwọn tó máa ń báyọ̀ gbé mọ́tò travel ni. Ní àwọn wọn ra mọ́tò lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ gbé lọ sí East tàbí Abuja. Iṣẹ́ tí daddy mi ń ṣe ni. Every time nǹkan burúkú yìí ṣẹlẹ̀ sí popsy mi, I don't even know how to open up to him. Mi mọ̀ nǹkan burúkú oríṣiríṣi. Another one is happen very, ó happen báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí daddy mi. I'm just putting him in prayer because I calm down. Mo máa ń try best nǹkan pé gbà mí gan káwọn méjèèjì kan máa ríra wọn kí ni pé wọ́n máa sùn mọ́ra wọn. Mo máa ń try ẹ̀ nǹkan lè go smoothly. Níbi tí mo ní a sọ̀rọ̀ pé máa yẹn fẹ́ bá wa sùn gbà yẹn, Sọ fún tó lọ bá mumsy mi níbi iṣẹ́ tó sọ pásítọ̀ yìí àti àbúrò wọn, wọ́n dẹ̀ combine together, wọ́n dẹ̀ nà man yìí.
Ìtúsílẹ̀ dé, òmìnira dé, òtítọ́ dé. Ẹ ṣe fọ́npẹ̀t.
This is the only person, man yìí tó jẹ́ àbúrò wọn sí mi, ẹni yìí nìkan ló dúró fún wa, òun ló ń tọ́jú wa nígbà tí mumsy wa was not there. Ẹni tí mo sọ yìí ti ṣaláìsí. Ẹni yìí nìkan ló dúró fún wa, ló dúró tí wa, òun ló ń tọ́jú wa, òun ló fún wa lówó jẹ, àtàbúrò mi tó ń kọ́ṣẹ́, àtẹ̀mí náà tí mo ń ṣiṣẹ́. Then I was working, then I was mo ṣiṣẹ́ oṣù, mo ń ta access phone accessories. But then he nìkan, he was the only one that stood by us. Everything was going upside down for me. I was like, wọ́n gbọ́mọ lọ́wọ́ mi, mi gẹ́tara mi, ọ̀tá mi gan ti fẹ́ di wèrè gbogbo bá tí wọ́n sọ yìí. They were beating this man. My mom was there, she didn't say anything. Ọlọ́gbà mi fọ̀rọ̀ kẹ́wọ̀n. My mom was there, he didn't say anything. Mi sọ pé nínú ọ̀tọ̀ náà olófàkùn wọn o, but he was a sickler, he's a sickler gbogbo gbà yẹn. But this is the only person that stood by us when our mommy was not there. Ìgbà tó wọlé ilé mumsy wa díù, inú yàrá bọ̀dá yìí la kó wọ̀ because we were living inside the same compound nígbà yẹn náà ni. Àwọn face ìyàrá wọn face ọ̀dọ̀ wa. Ìgbà tí wọ́n lé mumsy mi di láìsí wá kó lọ sínú ilé bọ̀dá yìí, bọ̀dá yìí máa fi inú ilé fúnlẹ̀ fún wa. Gbàmí ilẹ̀ náà ni bọ̀dá yìí máa sùn níwájú ilé àti Ọlọ́run. Bọ̀dá yìí ò ever think kò fẹ́ fọwọ́ kàn kankan nù wá. This person was so nice to the extent, like, mi tí wọn bá ti jẹun, wọ́n máa bẹ́ sọ pé àwa jẹun. He monitors us, kò fẹ́ ká rìnrìn fún rìn. My mom was there when they beat this man. When this man come back from work one day, mo dé láti ibi iṣẹ́ ni máa yín sunkún fún mi pé wọ́n kàn tí mummy yìí ṣe fún mi. Did I deserve this? Ṣe wá ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Like, they set this man up through my mom. Tó fi nà man yìí. A lot have happened, like a lot, a lot. Tí máa àmọye ilé tí máa yìí ti dàrú, àmọye ilé, àmọye ìrìnàjò àwọn èèyàn tí máa yìí ti bàjẹ́. Gbogbo ìgbà tá a fi gbà kó bá wa sùn náà, ìkanra yẹn òun wá ń kàn mọ́ wa, tó máa fi nà wá nínàkúnà, tó máa nà wá pẹ̀lú ṣéènù o, tó máa nà wá, tó máa tún ṣéènù wa mọ́lẹ̀. This is this particular person tó tún máa lọ sórí pẹpẹ tí mo sì máa dé, wọ́n máa sunkún ẹ̀, wọ́n ṣépè fún mi. Ṣá force ní kẹ́ lọ sí church yẹn ni? Is it by force? Pé ṣe by force now? Still no, my mom is still going to that church. My mom is still going.
Mo wá gba time lọ́wọ́ familiarizing officer mi. Pé kí ló, what's wrong, Rotimi? You don't look too good. Mo sọ fún un pé sister mi kan wà nínú problem. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Uncle Túnjí Adédèjì. Ẹ̀yin ni Ọlọ́run ń lò fún mi lórí ọ̀rọ̀ àwọn iṣẹ́ yìí, torí mo gbé ìgbésẹ̀ immediately tí mo bá yín sọ̀rọ̀, lẹ́yìn náà swing into action. Ẹ tí ẹ fi mọ lọ́rọ̀ ọlọ́pàá rárá. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín specially. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Supotóyìn specially. Kọ́nà túbọ̀ bá mi fún wọn ní àlàáfíà. We need her back on her feet as soon as possible. Thank you so much. Àti gbogbo àwọn tẹ́ ẹ gbé dìde lórí ọ̀rọ̀ yìí, torí wípé immediately tí mo bá yín sọ̀rọ̀ ǹjọ́ náà lọ, nínú omijé ojú mi lẹ ti gbéyàn dìde.
Wọ́n dẹ̀ lọ sọ́yọ́. Unfortunately, à ń dúró de àdírẹ́sì máa ń yí. Ìwọ ọmọ tó wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, àdírẹ́sì ló kó àwọn èèyàn ti wà ní ìdúró. Òun ń dúró de àbúrò òun kan, òun mọ ibi tí church, ṣùgbọ́n òun ò rántí nọ́mbà, òun ò rántí nọ́mbà kẹ̀. How? Títí tí ọ̀gá sójà fi ní kí àwọn èèyàn wọn kúrò ń bẹ̀.
But at the end of the day, but because Yorùbá.
Kí ló wá ṣẹlẹ̀ ni wípé mo kàn sí, mo ní irú àwọn ọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ̀ bá tí ì ṣe tán, ẹ má mọ̀ wá waste time mi. Mo kọ́kọ́ sọ, mo ní pé sọ wá parọ́ fún mi ní ẹjọ́ tó gbé wá, torí tó o bá parọ́, ó yẹ kí o send address yẹn. Gbogbo àwọn tí a gbé dìde, àwọn náà níṣẹ́. N tó send sí mi, màá play ẹ̀ fún wa. Torí wípé kẹ́ ẹ mọ̀mọ́ rò wípé Awíkoko kì í gbégbèsè. Faja Nation is doing the best they can do, even with the little resources we have for now. Ẹni tó wá ní pé kó bá òun gbé, kó bá òun send address ká lọ gbé máa yìí, ń tẹ́niyẹn send lélẹ̀, ẹ bá wa gbọ́.
Network bíbá ẹ̀ tiẹ̀ dá rárá. Mo ní so nǹkan táwọn náà ń fèsì nísìn gan o, kò tiẹ̀ dẹrùn rárá. So wàhálà ní parọ́ fún yín, ẹ fi wọ́n lẹ̀ sẹ́rí. Ẹ̀yin gan mọ̀ bá wọn gbàdúrà pé lọ́wọ́ tó wà yìí gan, kọ́lọ̀ ṣàṣàánú pé inú ilé tó wà yìí, kọ́lọ̀ ṣàyọ. Ìní parọ́ fún yín, wàláì, ẹ̀yin gan ẹ mọ̀ bá wọn gbàdúrà pé Ọlọ́run sábà ń yọ wọ́n, Ọlọ́run sábà ń yọ wọ́n. Wàláì, ẹ fi wọ́n lẹ̀ o. Òun náà kò tiẹ̀ èyí ti pé yóò tẹ̀ kó tiẹ̀, ó tiẹ̀ ti kó ọ̀rẹ́ jù. Ọlọ́run nìkan ló lè gbà á lẹ́ níbi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. Wàláì, n lè mọ̀ sọ̀rọ̀ jù bá ń lọ mọ̀ pé iṣẹ́ ni mo wà. So ẹ fi wọ́n lẹ́, ẹ sílẹ̀ mọ̀ gbogbo ayé rẹ̀ yìí.
Ibi tá a bá yàrá já nìyẹn lórí ọ̀rọ̀ tèmi ti make up mind mi wípé sẹ́ ó ti di dandan ká bẹ̀rẹ̀ sí ní fi yín jófin níbi tí inú bí ọ̀gá sójà dé. Wọ́n báwọn bá débẹ̀, àwọn kan fi ìbọn fọ́ kókósẹ̀ ẹ̀ náà, torí àwọn náà gbọ́ voice note pé tó bá jámọ́ àwọn lèèyàn ṣe báyìí fún. Anyways, ibi tá a ṣì wà lórí ọ̀rọ̀ yẹn ni, ẹ jẹ́ kí n mọ̀ gbé wa sókè ní kọ̀ọ̀kan. Ọlálẹ́yẹ Ọlábọ̀dé ṣẹ̀wá ń bẹ̀ sà, ẹ bá mi on mute. Yes sir. Abẹ́rẹ́ lè ta tún gbọ́ lálẹ́ yìí.
Ẹ kò jọ wá lójú. Àwọn olórí wọn gan tí wọ́n lórúkọ, wọn lè sọ̀rọ̀ mọ́ látijọ́ tó ti tásìrì wọn ti tú bọ̀. Ẹ̀yin lẹ́ni jẹ́ kó sú yín torí pé irú àwọn ènìyàn àmọ́ṣẹ́ tán ń lò fún àwọn ọmọ ìyá yẹn, àmọ́yẹ tí wọ́n ń dè tí gbogbo ẹ̀ fi ń rí bẹ́ẹ̀, kọ́lọ̀ gbà á lọ́wọ́ wọn ni o. Kò yí sí o. Àwọn pásítọ̀, kò yí sí o. Ẹ̀yin tọ́lọ̀ ti gbélé yìí, àdúrà tá a máa gbà fún yín ni pé kọ́lọ̀ ń dì yín mú, kọ́ má rí yín fà wálẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà tá a máa gbà nìyẹn o, kẹ́lẹ́ bá wa kọ̀ntínú kẹ́ gbà wá lọ́wọ́ wọn. Ó ti sú wa o. Gbogbo iṣẹ́ tí ò dánwọ́ wọn ló wà. Wọ́n á dẹ̀ fi Bíbélì yẹn wá fi bojú, wọ́n máa fi sọ nǹkan tí ò tiẹ̀ lè ṣẹlẹ̀ fún wa. Lẹ́nu gbàtẹ́ ń dráàgì wọn yìí, ṣé mọ̀ kí wọ́n tó gbogbo ní chọ́ọ̀chì mọ́, orí òkè náà tó lọ ń sìn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Tọ́lá tí wàá kó wọn dórí òkè, wọ́n wá ní kóòdù kan tó fi mú wọn mọ́lẹ̀. Ó wá sórí òkè, ò náwó, lọ́lọ́run máa gbàdúrà ẹ.
Chai.
Ọlọ́run ò lè gbàdúrà ẹ láì náwó. Àwọn yẹn pẹ̀lú àdúrà burúkú yẹn, àwọn yẹn náà tún kówó lẹ̀.
So ọ̀rọ̀ wọn ti sú wa báyìí o.
Àní jẹ́ kó sú wa. Ẹ ṣé, bàbá mi. Gbogbo wa náà lájọ máa ṣiṣẹ́ yìí, gbogbo wa ni, gbogbo wa ni. Ẹ ṣé, bàbá mi, thank you so much. Orí òkè yẹn náà á tún débẹ̀, ẹ má worry, á débẹ̀, ó ti di dandan ká débẹ̀. Sure Daddy, ẹ jẹ́ kí n gbé. Ọlọ́run jẹ́ kí network yín dá lálẹ́ yìí, torí mo mọ̀ pé network yín máa ń ṣe sége. Sure Daddy, ṣé wà ń bẹ̀ sà? Sure Daddy.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà.
Mo kí gbogbo yín o.
Yes, sir.
Àsìkò ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ wò ó, tí alẹ́sẹ̀ ni mo ṣe wà, mo weak sórí ìjókòó ni mo ṣe voice note ìdálẹ́ yìí ó lágbára bẹ̀tì. Mo wá ń wò pé ṣé a fẹ́ ṣe ju bá a ṣe ń ṣe yìí lọ, torí ó dà ń pé a máa wá pé ẹ wo táwọn ti ará Ọ̀yọ́, ṣé wọ́n ti lo nǹkan fún yẹn náà ni tó fi ń sọ̀rọ̀ bí dìdìrín pé kíní kankan ṣáà máa ṣe gbá. Ẹ wò ó, ó sú mi o, ó sú mi, nítorí ìtàlẹ̀ yìí ó terrible báyìí, ó terrible, ó terrible.
Ah, ẹ tí ẹ béèrè lọ́wọ́ mi, Daddy, ẹ béèrè lọ́wọ́ mi pé éèjì wo làwọn ọmọ ẹ wà.
Ọmọ mi tiẹ̀ dérédéré náà là kàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe sọ̀rọ̀ ni pé ah, àwọn máa ń gbọ́ Awíkókó o, pé káwọn sọ tòótọ́ o, pé ilé ayé ti bàjẹ́ o, pé ewúro odidi olúwa lọ kó máa béèrè ìyàwó àtọmọ ẹ̀ kó máa ṣe. Mo ṣàrò adákẹ́, mo ń múlẹ̀ ṣé ẹ máa ń gbọ́ ètò yẹn ni? Wọ́n láwọn ń gbọ́ o. Wọ́n ní daddy kan náà máa yọ gbogbo obìnrin ni, obìnrin náà máa ń lò ju o, obìnrin náà fi ń wá náà fi ń pilẹ̀ ògo wọn o, obìnrin náà fi ń rìn ní ògo wọn. Wọ́n jẹ́ ń sọ kí ẹ̀rù kan ń bẹ̀ mí gan bọ́ ṣe ń sọ pé ṣé ẹni tó bá lọ́mọbìnrin láyé báyìí sí báyìí, ó tún gbọ́dọ̀ tún sọ ṣòkòtò ẹ̀ láyé ọ̀tọ̀ láti bójútó ọmọbìnrin ni. Àṣà ni máa tẹ̀lé wọn káàkiri. Wọ́n ti àwọn ìránṣẹ́ lọ́nà ti ba ayé jẹ́ gan-an, wọ́n ti ba ayé jẹ́ gan-an. Ẹ wọ́n rú voice note alẹ́ ìnà. Ẹ wo orúkọ tọmọ yẹn dẹ̀ ń sunkún pé kó jọ bọ́ ṣe máa gbà àwọn, bọ́ ṣe máa tú àwọn sílẹ̀, pé ní ìdè táwọn wà ìgbó lágbára, tó tún jẹ́ pé ìyá tó bí wọn nínú
Ọ̀nà tún wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ lẹ́rú kọ́lọ́run ẹ wo orí àtẹ̀mọ́ tábà kélédùmarè gbà wá ní o, kó gbà wá lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ìránṣẹ́ èṣù. Wọn ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù ní gbogbo wọn.
Àwọn ìránṣẹ́ Sátánì.
Àti látòkè délẹ̀. Àwọn yẹn sọ, wọ́n ti di sẹ́ni àdájì yẹn ilẹ̀ kan rò bẹ́ẹ̀, obìnrin náà fi ń rìn ní agbára wọn, obìnrin náà fi ń dẹ̀mọ̀. Wọ́n wá ń dárúkọ, wọ́n ń dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyẹn ní kankan, dárúkọ ṣe ojú alọ́ òjò kínní kan Táíwò, wọ́n já ń dárúkọ Kàsálí. Àwọn ọmọ yẹn ṣe mọ̀, mo ṣáà farabalẹ̀, mò ń gbọ́ tẹnu wọn tí wọ́n gbà ṣé ẹ̀yin náà ṣe máa ń gbá gbà wọ́n dájú. Awíkókó ti kárí ayé o. Awíkókó tí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ọkùnrin yẹn kalẹ̀ o. Òun Ọlọ́run ló gbé dìde o, pé kó máa bá wọn tú àṣírí wọn o, pé obìnrin náà ń lò náà fi ń rìn ní o obìnrin
Àwọn ọmọbìnrin wa dáràn báyìí.
Obìnrin náà tún fi ń rìn ní ògo wọn. Ibo náà fẹ́ báyé já báyìí? Ẹ̀gbọ́n, Ọlọ́run fún wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run fún wa ṣe o. Mi ní dìde bí gbogbo èròǹgbà tèmi pé mo rí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àìdébì kankan, ká múra sí Elédùmarè kó ràn wá lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, bàbá mi.
Táwọn ẹlòmíín tún sọ̀rọ̀. Àwọn tàbá ìjọ sí àwọn àtẹ̀tí èmi tiẹ̀ ti ń retí pé kẹ́ ẹ pè wá ká lè lọ sọ́yọ́ yẹn. Ẹ tún gbọ́ bí yẹn ṣe ń sọ̀rọ̀.
Ah, ẹ gbélé gbọ́, ẹ mọ̀ wọ̀rí sà. Ah, wàhálà tán ló wà bẹ́ẹ̀ sí yìí, kékeré sí ni. Iṣẹ́ ìmọ̀ èjì tí wọ́n láyé tọ́mọ ẹ̀ láwọn wà, torí mo béèrè, mo ní ẹ dúró ná. Èyí nígbà tí à ń sọ tí màá yìí máa ń kì í mọ́lẹ̀ lù ní bí ejò ẹ̀jẹ̀, èjì wo ṣé wàá ti tó bí ètò ní 14 lòún wà, àbúrò ẹ̀ wà ní 12.